Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo bí ẹ lè jíjà ó yá títí mo bí wọ́n pẹ̀ dání. Ó yá Wàsíù. Wàsíù bá ń kọ́ bá ń kí Wàsíù bá ń kí ìyàwó ẹ̀. Ọmọ mẹ́ta òkúta ti wọ̀ ọ́. Ọmọ mẹ́ta òkúta ti wọ̀ ọ́. Òkúta ti wọ̀ ọ́ ọmọ mẹ́ta.
Bàbá bàbá nílé, mo sì gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Kábíyèsí olówó Èkó, Ọba Rilwan Àrẹ̀mú Babátúndé Akíọlú, ó ní kí n máa lọ. Wọ́n ní àwọn tí bá bàbá sọ̀rọ̀ pé oore tí bàbá tó rò kàn wá yẹn, àwọn gbà á tọkàn àti gbogbo ara. Mi dúpẹ́ o. Mo pọ̀ ní ìṣà, mo pe gbogbo àwọn ọba ládéládé káàkiri, mo kàn sí wọn, wọ́n sì ní kí n máa lọ. Iṣẹ́ ńlá lẹ rán mi, iṣẹ́ tẹ rán mi ní ìṣọ̀kan gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi, òun ni àṣepọ̀ gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi, òun ni pé níbikíbi nílẹ̀ Yorùbá, nílé, lóko àti lẹ́yìn odi, nǹkan kan ò tún gbọdọ̀ ṣe ọmọ Yorùbá láti yà wá ní ẹ̀yàmẹ̀yà mọ́. At this point in time, permit me to converse in a little knowledge of English that I have. I give thanks and praise to Almighty God for this day. This is not just a journey of few weeks or days, but a long 11 solid years. I believe 11 years ago that Kabiyesi first mustered the idea of honoring me like today, I probably would have been considered a toddler who's still on the learning process. But Kabiyesi sent me back to school to go for tutelage, learn the rudiment of life, learn what is called leadership before he considered me worthy of this responsibility. And I stand before everybody here today. I pledge my total, total commitment to the progress, unification, one united house of the whole Yoruba, for the whole of the Yoruba race, both home and abroad. Wherever we could trace the existence of Yoruba lineage, the honor and the title that was given to me goes beyond my constituency, which as a musician is Fuji. Fuji music was given to me as a responsibility in the area of leadership by late Dr. Sikiru Ayinde Barrister. And I will continue my pledge to say, henceforth, what united, what binded everybody together will be my cause. But that will not make me to declare here that my responsibility as Mayegun of Yoruba transcend, go beyond just Fuji, but cut across all strata of the society that makes Nigeria a united country. But let me throw this to all musicians of note here present, those that are not here for one reason or the other, that please let us shed our sword. I'm carrying another sword that stood in the area of peace, tranquility, progress in the life of our country, their nation, race, creed, and whatnot. Lórúkọ Ọlọ́run ọba, ọba tó ga jù, ọba ẹlẹ́bùrú kẹ́, ọba tó jẹ́ pé lójoojúmọ́ Ló ń pabidà ló ń sọ bí dire níṣẹ́jú ìṣẹ́jú, ló ń pabidà ló ń sọ bí dire. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, Alimọ́tò Ṣàdíyà, ọmọ Alégẹ̀mbí. Mo dúpẹ́ lọ́wọ́ ojú tó wò mí tó jẹ́ bàbá Aláìlúwà Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá sí gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Ojú mẹ́rin ló ń bí mi, igba ojú ló ń tọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Adétúnjì Àkànmú Sálíù, bàbá mi Adéẹ̀yọ̀, tó fi gbogbo ìgbésí ayé tó fi lé mi lọ́wọ́, tó fi tọ́ mi. Mo dúpẹ́ bíbí tẹ́ bí mi, mo dúpẹ́ títọ́ tẹ́ tọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi orin kíkọ tó fi ṣe ìtàkùn gbòǹgbò sẹ́ńkùlé mi, Síkírù Àyìndé Barrister. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀dá tí ti gba ara wọn kọjá nípa ìgbésẹ̀ ayé rere. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wò mí ṣùṣù lọ́sàn-án gangan, tó dà mí pọ̀ mọ́mọ́ tọ́, tó sọ mí di ìkan nínú àwọn olóríire. Ọpẹ́ mi lọ sọ́dọ̀ ìyàwó mi, Fatia Adùfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ mi. Ọpẹ́ mi pàtàkì ó wá lọ sọ́dọ̀ kábíyèsí. Bàbá mi ò tó yín pẹ̀lú ọkọ. Ikú tí kan kò lè pa, ọmọ àrùn tí àrùn kan kò lè ṣe, ọmọ òfò tí òfò kan ò lè ṣe, ọmọ àdábá ayé, kábíyèsí Ọláyíwọlá, ikú bàbá yèyé, òòṣà gángan, ojú òmìnlẹ̀, Ọláyíwọlá, Àtàndá tó wò mí ṣùṣù, tó sọ mí di àtúnbí nínú ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ayaba, many other headship of government, both Lagos, Ondo, Ogun, Osun, Ekiti, and Oyo, the host government, Kwara, and everywhere. I thank all of you. I thank you for standing by me. I thank very many people, all friends and fans that came here, security agents. I thank all of you. Thank you. My wife. I have this to say to my wife. A very more responsibility has been rested on us. Join hand with me, Adufe. Let us deliver this. Thank you, and thank you, and thank you.
Thank you very much.
Adé orí ọ̀kín.
Ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, a fẹ́ kábíyèsí fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń bọ̀ o, à ń bọ̀ o, kábíyèsí fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn eléyìí.
Ọmọ olórùlé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ó bẹ̀rẹ̀ láti Akilẹ̀ Ìjẹ̀bú títí lọ dé Ẹ̀gbá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.